Lẹ́yìn Ọlọ́run ọba ni. Gbólóhùn àlìhà ó mú aráàfin mẹ́ta dání. A lam how àbí ẹ̀kọ́ ìkìrám alifu amsa wà ń bẹ àbí? Lam wà ń bẹ àbí ẹ̀kọ́? How wà ń bẹ àbí ẹ̀kọ́? Gbólóhùn Allah, alifu wà ń bẹ àbí ẹ̀kọ́? Lam wà ń bẹ, how tún ṣe kíni? Wà ń bẹ. Gbólóhùn ìlà, alifu wà ń bẹ àbí ẹ̀kọ́? Lam wà ń bẹ, how wà ń bẹ. Lẹ́ẹ̀fì mọ̀ pé kì í ṣètùmọ̀ ẹ̀ lọ́lọ́run. Gbólóhùn Allah, gbólóhùn Allah tá à ń bá ń tu lọ́lọ́run, à ń tu nítu tí ń yé ìtú èdè tá à ń tu tí ń yá wa tá à ń sọ èdè yẹn la fi tu lọ́lọ́run. Gbogbo ntí a bá ń fún lẹ́sìn ní aráàfin mẹ́ta wọn, amsa, lam, how, gbogbo ntí a bá fún lẹ́sìn ló ṣe kí ni òun ló láraàfin mẹ́ta wọn. Ìjọkíjọ tá a bá gbé pákó kalẹ̀ tá a bá ń sìn, aráàfin mẹ́ta ń tọ́ sí. Njọ́ tá a bá ń sin omi, aráàfin mẹ́ta ń ṣe kí ni ó tọ́ sí. Njọ́ tá a bá ń sin èèpẹ̀, aráàfin mẹ́ta ń tọ́ sí. Amsa, lam, how. Ibẹ̀ láti yọ Allah, ibẹ̀ láti yọ ìlà, ibẹ̀ láti yọ alia. Gbogbo ntí a bá ń sìn pátápátá tó ń gba ẹ̀sìn tí wọ́n ń fún lẹ́sìn, ó lè wá lẹ́tọ̀ọ́ sí i, ó lè má ní ṣé wọ́n sà ń sìn ná, ó ní ìpín pẹ̀lú aráàfin mẹ́ta wọn. Ẹni ọwọ́ ayẹ ká fún lẹ́sìn gangan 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 ní jẹ́ Allah. Àwọn tí ò lẹ́tọ̀ọ́ ẹ̀sìn tí wọ́n ń gba ẹ̀sìn yẹn ni wọ́n ń pè ní aliha. Ìtí ò lẹ́tọ̀ọ́ ẹ̀sìn tí wọ́n ń fún lẹ́sìn òun ní jẹ́ kíni? Ẹni tó lẹ́tọ̀ọ́ ẹ̀sìn tá a gbọ́dọ̀ fún lẹ́sìn ni wọ́n ń jẹ́ kíni? Òun náà ní jẹ́ ìlà, òun náà ní jẹ́ Allah. Gbogbo ntí ó wá lẹ́tọ̀ọ́ ẹ̀sìn pátápátá táwọn èèyàn wá ń fún kíní òun ní ẹ̀sìn, ó kọ́ rẹ̀ ní kíní? Aliha. Pẹ̀lú gbólóhùn, pẹ̀lú àgbọ́yé tẹ ní lórí ẹ̀ yìí, níjọ́ wọn bá ń bọ igi, kí ló kọ́ igi yẹn? Níjọ́ wọn bá ń bọ omi, kí ló kọ́ omi yẹn? Níjọ́ wọn bá ń bọ èèyàn tóun náà jòkó táwọn àwọn yòókù rẹ̀ ń bọ, kí ló kọ́ tiẹ̀ náà? Ló fi jásí gbogbo tí wọn bá ń bọ tí èso lọ́hùn, aliha ló kọ́ rẹ̀. Tọ́ba wa dijọ́ alikiyama, anabi ní gbogbo ẹni tí sẹ́ bá dọ́dọ̀ rẹ̀, wọ́n bi léèrè pé à innakum, sẹ́yìn tẹ́ gbọ́ sí anabi yìí tó kílíà sí yín pé Ọlọ́run là á fún lẹ́sìn, latashaduna anna ma Allahi alihatan ukhra, sẹ́rù yín tún gbà pé òòṣà kan bẹ tẹ́ fún lẹ́sìn lẹ́yìn Ọlọ́run ni? Sóòṣà kan bẹ tẹ́ tún fún ní ẹ̀sìn alihatan ukhra, nǹkan mi bẹ tẹ́ fún lẹ́sìn lẹ́yìn Ọlọ́run ni? Ló fi jásí pé Allah là á fún lẹ́sìn. Mo ti sọ kí ní kalẹ̀ kan má gbàgbé o. Mo ní tá a bá túmọ̀ Allah sọlọ́run, a tu ní Ọlọ́run pẹ̀lú èdè tí ó gbájọ sí kínní. Ìtumọ̀ Allah gangan lẹni tó lẹ́tọ̀ọ́ ẹ̀sìn tá a gbọ́dọ̀ fún ní ẹ̀sìn. Ìpè lọ́lọ́run kìí ṣe ìtumọ̀ tó kún fún. Yorùbá ló pè bẹ́ẹ̀. Àwa tá a wá léde yẹn àti wá gbọ́ yé pé tí wọ́n bá ti ní Ọlọ́run, ní tá a gbọ́ yé ń bẹ̀ ni Allah ló jẹ́ àmọ́ tu bẹ́ẹ̀. Àmọ́ túmọ̀ ẹ̀ grammatically, ìtumọ̀ yẹn ò kún náà. Torí lọ́dọ̀ Yorùbá, ní tí wọ́n ń pè lọ́hùn òun lẹ̀san. Tí a bá ní òun ọ̀hún òun ọ, ìtumọ̀ ẹ̀ ni pé ọ̀rẹ́ san tó ṣe kínní tó ṣe ní ọ̀rẹ́ san rẹ̀. Tí a bá ní kinní kan lọ́hùn, ìtumọ̀ ẹ̀ ni pé bẹ́ẹ̀ bá ṣaburú fún ẹ̀ lè mú jẹ. Kíní yóò ṣe dáadáa. Tẹ́ ẹ bá ṣaburú fún nǹkan yẹn, ẹ̀ lè mú jẹ. Ká wá fi ẹ̀san tì sọ́dọ̀ Ọlọ́run, ká máa pè ní Ọlọ́run, ìtumọ̀ pé kan nínú ìròyìn ẹ̀ là ń fi ń pè kí èso kọ rẹ̀. Torí túmọ̀ Ọlọ́run táwọn wíwọ̀n ní alimuntaqim, ìkan nínú ókọ rẹ̀ lọ́ba tí gbẹ̀san. Ókọ òun làwọn fi ń pè, bẹ́ẹ̀ sì ni kò pè rẹ̀ ló kọ ni. Ókọ tó pè rẹ̀ ní Allah. Ìtumọ̀ Allah ni ẹni tó lẹ́tọ̀ọ́ ẹ̀sìn tá a gbọ́dọ̀ fún ní ẹ̀sìn. Àmọ́ a bá ti sọ pé Ọlọ́run ní táwa mùsùlùmí gbọ́yé ń bẹ̀, àwa Yorùbá Ahlus Sunnah wal Jamaa, ní táwa tún gbọ́yé ń bẹ̀ náà ni pé lọ́dọ̀ tiwa òun ni pé ẹni tó lẹ́tọ̀ọ́ ẹ̀sìn tá a fún ní ẹ̀sìn ní jẹ́ Allah, òun làwa ń tú sí Ọlọ́run. Òun lọ́sọ̀ èyí tó wá burú jù ní kí a máa pè ní Ọlọ́run. Èyí òun ó tún wọ́ọ̀sì jọ Ọlọ́run lọ, kò yẹ tí ì rí sẹ́ẹ̀tì àfà mi, ó tún wọ́ọ̀sì jọ Ọlọ́run lọ. Ọlọ́run ayé àtọ̀run, ó ní ọ̀run kọ̀ láyé. Èyí òun wọ́ọ̀sì, èyí òun wọ́ọ̀sì.
Lóbi jásí pé ẹ̀rọ àwọn kan náà Ahlus Sunnah wal Jamaa, wọn èyí pé Ọlọ́run lọ́lọ́run, kí ni ẹ máa pè é? Wọ́n ní Allah sọ pé nínú tírà Allah. Wọ́n ń tíráì láti fẹ́ pé Ọlọ́run ló kọ rẹ̀ gẹ́gẹ́ tí ń ṣe kí ni tí ń jẹ́, torí wọn ò rí ìtumọ̀ tó kúnná fún nínú èdè. Àmẹ́ni tó bá ti gbọ́ yé pé Ọlọ́run tó ń wí lọ́dọ̀ tòun ń túmọ̀ ẹni tó lẹ́sìn tá a fún ní kò jẹ̀bi mọ́ o. Ìtumọ̀ tó sì wà lọ́dọ̀ tiwa náà nù ni. Àgbọ́yé tí Yorùbá lórí kẹyẹ ẹ̀rí iṣẹ́ ìfẹ́ àfà mi, àgbọ́yé Yorùbá lórí ẹ̀ nù ni. Àgbọ́yé òun ni èèyàn sì gbọ́dọ̀ ní tí àkídà rẹ̀ tí ó fi já àkídà tọ́lọ́run àti ti Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Anabi wa Muhammad, Ọlọ́run tó bá dijọ́ alikiyama yóò máa bi wá léèrè pé a innakum, ẹ̀yin wọ̀nyí, latashhaduna anna Allaha anna ma'a Allahi alihatan ukhra. Ṣé ẹ máa gbà ní yóò máa sẹ́kùn náà kàn yín ni pé ń bẹ pẹ̀lú Allah alihatan ukhra, àwọn nǹkan míì tẹ́ ẹ máa fún lẹ́sìn tó ń bẹ pẹ̀lú Ọlọ́run ni. Gbogbo tí wọ́n bá ń fún lẹ́sìn tí èso Ọlọ́run ní jẹ́ aliya. Ìtumọ̀ aliya nínú èdè Yorùbá òun ló sà. Gbogbo tí wọ́n bá ń sìn pátápátá tí èbá ti ṣe Allah, kí ló kọ rẹ̀? Aliya ni. Kí ni ìtumọ̀ aliya ní Yorùbá? Òòṣà. Bẹ́ẹ̀ náà bá sọ̀rọ̀ ẹ̀ di aliya, òòṣà náà ní ìtumọ̀ wọn náà. Gbogbo ẹni tí wọ́n ń kọnu tí wọ́n ń kọ sọ́lọ́run sí tóun náà ń tẹ́wọ́ gbà á, aliya lòun náà. Ó lè máa wé láwà ní, ó lè máa wé láwà ní, ó lè máa mú tẹ̀síwá lọ́wọ́, ó lè ní ẹran gbọ̀n. Tí wọ́n bá ti ń fún ọ ní tí wọ́n fọ́ lọ́wọ́ ọ̀dá aliya nù ni. Àwọn yẹn bá ti ń kúnlẹ̀ fún ọ gidigidi tó ń gbà kúnlẹ̀ wọn tí wọ́n ń pè bàbá yẹn dákun ọ̀rọ̀ mi, ẹ yanjú ọ̀rọ̀ mi, tó náà ń pa yanjú ọ̀rọ̀ rẹ tọ̀ ọ̀dọ́ lọ́nu. Wọ́n náà di aliya kékeré kan náà àdúgbò rẹ nù. Wọ́n náà da aliya kékeré kan níbi ọ̀wà náà nù. Ọlọ́mọ ṣe wá ní aliya. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa sọ̀rọ̀ àwọn di aliya ní orí ilẹ̀ Ọlọ́run. Bí wọ́n bá ti sọ̀rọ̀ ẹ̀ di aliya, Ọlọ́run fìyà jẹ. Kò sí Ọlọ́run ní la yaqbalu Allahu minhu sarfan wala adla. Ẹ̀sìn kan tí yóò ṣe tọ́lọ́run gbà òsì, dáadáa kan tí yóò ṣe tọ́lọ́run tẹ́wọ́ gbà òsì. Torí nítòdodo ọ̀rọ̀, gbogbo sẹ́ẹ̀rì pátápátá pátápátá pátápátá, bó tilẹ̀ òkè sẹ́ẹ̀rì yẹn pọ̀ kọ́ da tó, yóò máa tẹ̀lé kí àkídà ọkọ̀ dúró ni. Bí àkídà ọba dúró.